Still on justice for Mohbad, my people, another update don shigbegbe again o. On this justice for Mohbad, na every given day na we dey wake up with shocking updates. But one thing wey still be the goal na the fact say Mohbad will definitely get justice. Anyhow wey dem wan do am, we must get the justice for Mohbad. Any which way, justice is what we seek, justice is what we ask, and justice is what we shall get by the special grace of God. My people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God name take beg una, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Aṣọ rẹ̀ jẹ́ ẹyọ kan ṣoṣo. Nǹkan tó dùn jù ń gbèsè ayé ẹ̀ ni kó ṣáà ní ẹrú tó pọ̀. Kò gbìyànjú láti láṣọ, láti kọ́lé, ó ṣàfẹ́ lẹ́rú. N tó fẹ́ tiẹ̀ nìyẹn. Kò sí nǹkan kan tí gbogbo wa fẹ́ achieve lórí justice yìí tó ju wípé kí ìlérí Olúwa rí ìdájọ́ òdodo gbà.
Ẹ èmi ò mọnú ti yín bọ̀, nǹkan tẹ́mi fẹ́ achieve nìyẹn.
Gẹ́gẹ́ bó ṣe wá, tó bá ti wá jẹ́ pé nǹkan tẹ̀yin fẹ́ achieve nìyẹn, gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe ní oníkùn ló mọ̀ọ́kà. Èmi máa ń sọ pé lórí justice for Mohbad yìí, Ọlọ́run Elédùmarè, gbogbo ìgbésẹ̀ tí n bá gbé, gbogbo wa tí n bá wù kó fi dá mi lẹ́jọ́.
Gbogbo ìgbésẹ̀ tẹ́mi náà bá gbé, gbogbo ìwà tí n bá wù kó fi dá mi lẹ́jọ́.
Kọ́lọ́n fi bí mi.
Ẹni JJ, kọ́lọ́hún fi bí èmi náà torí mi ìṣàbòsí ń di ẹ̀.
Ṣe rí, iná ti tàn, afẹ́fẹ́ ti fẹ́, wọ́n ti da ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rú, ṣùgbọ́n èmi Arífánlá Jogún, èmi ò eré lèmi ò mọ̀ ṣe, mi ò ní ṣèkà tóre bá di bí ìpàdé dọ̀hún o. Oore táti ẹ̀ ṣe tí ó dìbì àní bá wọn ṣe.
Àṣẹ Èdùmàrè.
Oore tá a ṣe tá kábàámọ̀ díẹ̀ tí ó dìbì àní bá wọn ṣe tọmọtọmọ.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí, láàárọ̀ yìí, nígbà tí mo rí press release yìí, àyà mi já, ẹ̀rù bà mí. Kí ló já mi láyà ojú wípé tá a bá mú òótọ́ tá a bá sọ,
Yes, sir.
A máa jẹ̀yà ẹ̀, a máa jẹ̀yà ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sáṣe gbé àṣepamọ́ ló wà.
A máa jẹ̀yà ẹ̀. Wọ́n ń pe woman kan ní Ire Àánú, máa ń fi orúkọ ẹ̀ ṣàdúrà gẹ́gẹ́ bó ṣe wà nínú Bíbélì wípé ire àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo.
Ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé ilé Olúwa títí láéláé.
Láé àti láéláé. Àmín.
Àmín.
Ṣùgbọ́n jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi. I am extremely surprised when I discovered that the owner of the name don't even know the value and the meaning and the gravity of her name.
Àyípadà burú òkùnkùn ní bá wa lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Because Bíbélì ni ìbùkún ni fún ọmọkùnrin náà tí kò jókòó ọ̀tẹ̀, tí kò péjọ ní àwùjọ àwọn ọlọ́tẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ tí gbogbo wọn like, thank you. Ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀. Ìbùkún ni fún ẹni náà tí kò péjọpọ̀ pẹ̀lú àwọn ọlọ́tẹ̀, tí kò sì nílànà àwọn ọlọ́tẹ̀. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni bàbá. When your name is something significant and important in the scripture, and at the end of the day you happens to be one of those tó yẹ kán sọ̀kò pa, ṣe rí wípé ó ti yíwọ́.
Ṣe rí pé bí ìgbà tí wọ́n ti dorí Bíbélì kodò, tán wá fẹ́ máa interpret ẹ̀ fún wa pẹ̀lú opposite direction. Ire àánú.
Àbí tí ó bá ń ṣe bẹ́ẹ̀, tó wà láwùjọ àwọn elépè, ire àánú láwùjọ àwọn elépè. Arífá, ẹ máa sọ̀rọ̀.
Ní tó ń yà mí lẹ́nu náà nìyẹn pé ire
Mọ́mí Adéwùmí, ẹ̀kọ́.
Ire àti àánú, ó wá di ẹni tó ń jókòó láwùjọ àwọn ọlọ́tẹ̀, ó di ẹni tó jẹ́ pé èpè rọ̀ lọ́rùn. Àní the funniest part ni pé ó tún ń búra. Ó ní wípé gbogbo nǹkan tóun ní lòun fi búra sí.
My mommy, good afternoon.
Mo dẹ̀ ti ń bá bẹ lọ́hùn láti jẹta tó ti sọ̀rọ̀ yẹn, àti jẹta lèmi ti ń bá bẹ Ọlọ́run pé Ọlọ́run, ó kàn sọ ni o, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ fún.
Ó ní gbogbo nǹkan tóun ní, ó ní gbogbo nǹkan tóun ní, mo ní.
Ó lóun fi gbogbo nǹkan tóun ní, òun fi búra, tó bá jẹ́ pé nǹkan tóun fẹ́ sọ irọ́ ni. Kò parí ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá dẹ̀ fi àwọn nǹkan yẹn búra, ó ṣeé ṣe kó jẹ́ pé n tó mí àtẹ̀yí tí ò mí nú ọ̀rọ̀ ayé ẹ̀ ló fẹ́ fi búra. Nínú oore tọ́lọ́ ń ṣe fún ló fẹ́ fi búra. Lára tó ń mí nínú oore tọ́lọ́ ń ṣe fún làwọn ọmọ tó bí wà, tí mo dẹ̀ ń bẹ lọ́n pé bàjẹ́ ò ní kàn wọ́n títí láé.
Ìyẹn tó bá wù wá ọmọ ọlọ́mọ níta, torí nǹkan tó o bá ṣe ló máa gbà padà.
Lára àwọn ọmọ Exactly, baba, 100%. Ṣùgbọ́n àní gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀.
Babalaga black.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àní gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀. Ó ní wípé lẹ́yìn tó búra tán, ó ní wípé òun mọ̀ pé ayé kò tọ́, àbí kí lorúkọ tó máa ń pe Barrister Òdùmọ̀sùn, bóyá ayé kò tọ́ ni, bóyá ayé ṣòro àbí nǹkan.
Ènìyàn ṣòro.
Ènìyàn ṣòro.
Ayé ṣòro, ènìyàn ṣòro.
Ó lóun mọ̀ wípé ènìyàn ṣòro àtàrífá. Ó lóun mọ̀ pé five and six ni wọ́n. Ó lóun dẹ̀ lè fi gbogbo ìgbésí ayé òun tó ń mí àtẹ tí ò mí, òun lè fi búra sí i wípé Arífá ti rí result autopsy yẹn kó tó di pọ́n wá kà ní kóòtù.
Olórí ẹbí Junior. Àrífá ló gbéṣẹ́ autopsy f'Odùmọ̀ṣù ni.
Arifa.
Kò yé mi mọ́ o.
You get mouth gan.
Kò yé mi mọ́ o.
How you take see autopsy result?
Kò yé mi mọ́ o. No be juju be that?
I dey come.
No be juju be that? Ó lóun mọ̀ wípé Arífá ti rí result autopsy yẹn kó tó di wípé wọ́n kà á ní court.
Mo frame.
Ìyẹn ò wá move mi o, torí mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ yóò sá nígbà tí a ò lè. Màá fi Bíbélì tó ń gbé dání yẹn ni màá fi ba ayé wọn jẹ́ lálẹ́. Bí gbogbo ohun tí mo fẹ́ máa sọ, màá máa fi Bible reference tẹ̀lé. Sọ̀rọ̀ pé àwọn ka Bible ni, babaláwo ni mí, mo mọ Bíbélì jù wọ́n lọ.
Babaláwo tó tún mọ Báíbù.
Mo mọ Bíbélì ju gbogbo wọn lọ.
Lakapapapapopopapa.
Ẹ̀mí ló ń sọ̀rọ̀.
Yé sọ
Aoa, ẹ̀yin kọ́, ẹ̀mí ló ń sọ̀rọ̀.
Ẹ ti gbọ́, ẹ̀yin tèmi, ẹ bá mi power tap. Babaláwo ti babaláwo Arífá mọ Bíbélì jù wọ́n lọ.
The funniest part of this problem òun ni wípé they started by, once they discover you're digging, tán bá ti rí pé o fẹ́ gbẹ́hò túlétúlé, o fẹ́ tọwọ́ bòkú lójú, wọ́n á kọ́kọ́ fowó set ẹ up.
I will see it like this.
Tán bá ti fowó set ẹ up, tán rí pé ò fall, wọ́n á wò pé kí ló kù, ó yá, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ ẹnu set ẹ up, ẹ jẹ́ ká sọ ibi tó bá ti ṣi ọ̀rọ̀ sọ, ẹ jẹ́ ká dìímú ká fi bá fa wàhálà.
Mo film, thank you for
Tán bá ti rí wọn á kúkú wá ní ó yá, ẹ jẹ́ á jáde tán. Wọ́n á wá jáde tán tìyàn lọ́rùn, wọ́n á wá bẹ̀rẹ̀ wàhálà lóníràbájì gan àti nírẹ̀gẹ́dẹ́ fín.
Princess, how you doing?
Nígbà tí àwọn Farisí tó mú Jésù, wọ́n mú déwájú St. Edric, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀.
Ó ní, "Art thou the king of the Jews?" Ó ní, Are you the king of the Jews?" Ṣé ìwọ ni ìwọ lọ́ba àwọn Júù àbí? Jésù wá dá lóhùn, ó ní, "Ìwọ wí, ìwọ ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o." Jésù wá tẹ̀síwájú nínú Bíbélì, ó ní wípé, "My kingdom is not of this world. My kingdom is not of this world." Kí ló jẹ́ kí n lo ẹsẹ̀ Bíbélì yìí? Ẹ̀yin jẹgúdújẹrá nídìí justice for Mohbad, ẹ ronú dé level wípé our reward lórí justice for Mohbad is not of this world, it's not material stuff. Kì í ṣowó tá a fẹ́ rí díẹ̀ ní ìsìn òní reward wa. Orúkọ tẹ máa create sílẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ yín tán máa dé bá nígbà tí Mohbad kú, tó ń jà fún better Nigeria through justice for Mohbad. Daddy mi jà fún, daddy mi jà fún. Màámi, ẹ kalẹ́ mà, ẹ káàbọ̀. Bàbá mi pẹ̀lú àwọn tó jà fún Mohbad tó fi rí justice. Láti ìgbà yẹn, wọn ò dẹ̀ pa ọ̀dọ́ kankan nípa ẹ̀sìn mọ́, torí gbogbo wọn náà tọwọ́ ọmọ wọn bọṣọ. Àtìgbà yẹn làwọn tó wà l'abroad lọ́kàn wọn ti balẹ̀ páwọn lè rán ọmọ àwọn lọ Nàìjíríà, àwọn gan lè wá ṣeré Nàìjíríà at any time táwọn bá feel like, because àti ní better Nàìjíríà. Ṣùgbọ́n wọn gbà o, àwọn jẹgúdújẹrá, àwọn ajẹtẹ̀ní máa rántí ọ̀la, àwọn akọni ó bàjẹ́.
Arifa, make I read one comment for you. Make I read one comment for you. Justice for Mohbad is not for the weak. My head is hot, seriously.
Àrífà, àwọn tó ti ń jẹ ọjọ́ ọ̀la wọn, ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn Mọ́tẹ́ẹ̀nì.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń tún kà. Ẹ jọ̀ọ́, ẹ bá ń tún kà.
J4M is not for the weak. It's not for the weak. Oh, my head is not is hot, seriously.
Ee, ọ̀rọ̀ tí mo sọ tí mi rẹ́rìn, tí n bá parọ́ kí n tínrín ṣe rí.
Arifa, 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 before you
Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ̀ máa ń wò, ilẹ̀ ló ti wọ́ wà.
Arifa, before you go on, something is coming out between today and tomorrow. Ó máa shock everybody. Ó máa ṣe kí ni? Ó máa shock everybody.
Màá wọ glove, màá wọ glove táwọn NEPA máa ń wọ̀ yẹn, kò ní shock mi.
Wàhálà ìtàlá á gbé yín. Ọlọ́run.
Kí lẹ fẹ́ gbé jáde tí kò sí nǹkan lẹ fẹ́ gbé jáde tó fẹ́ bà wá lẹ́rù?
Bí ẹ rí ibi tó máa bà yín lẹ́rù dé gan.
Onílé, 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 ẹ tí ì gbọ́ nǹkan kan.
Onílé.
Ẹ tí ì rí nǹkan kan.
I'm telling you, you see, Arifa, you should know that I'm not the kind of person tó yẹ bóyá mò ń wádìí èèyàn bí ọ̀kan. But pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí.
Aoa, ẹ má sọ nǹkan kan. Aoa, ẹ má sọ nǹkan lórí ẹ.
Èmi sọ, èmi kẹ̀ sọ tó
Ẹ jẹ́ kó ẹ jẹ́ kó shock wa. Ẹ jùlẹ̀, ẹ jẹ́ kó shock wa lọ́la àbọ̀túnla. Ẹ jẹ́ kó bá wa lágbo.
Ẹ̀rí tí mo mú toothpick tí mò ń ta.
Ẹ jẹ́ kó bá wa lágbo. Mo wá láyọ̀, mo wà nínú ayọ̀ àti ìdùnnú láti announce ire àánú eléyìí tó tún tì síta fún eléyìí náà. Mo ti mọ̀ sí tẹ́lẹ̀ o, mo ti gbọ́ ń pa ẹ̀ tipẹ́ o. Ìyẹn tún kọ́. Ìyẹn tún kọ́.
Ee.
Bàbá, mo ti rìn lérí justice for Mohbad, mo ti débi tó ti ń fi odó òbílẹ̀ jẹun.
Loretta, did you see the video I shared with you? All of you. All of you are bad side.
Mo ti wọlé alúà.
All of you. All of you are bad side. All of you.
Mo ti wọlé alúà.
Àáfà Àrífà, ẹ ṣáàfà tún ní yín ni.
Lórí ọ̀rọ̀ Mohbad, mo ti wọlé alúà, ilé alúà tí mo lọ fódìdí oṣù 4.
See, Arifa, Arifa, ẹni
Lórí ọ̀rọ̀ Mohbad.
Arifa, ẹni sùúrù, Arifa, because if people will talk, wọ́n á ní wọ́n lè ní ìgbà lèmi bẹ̀rẹ̀ ìgbà kínní kan, ẹlòmíì ò mọ̀ mí àti. Let me tell you this thing about justice for Mohbad. Mo wà ní ìgbà tí mo wà Nàìjíríà. Adedo request to co-host. Oh, sọ̀rọ̀ jẹ́. Now, I left. Okay, mo gba leave ní September 11, which is on Monday. The leave mi bẹ̀rẹ̀, annual leave mi. September 12, ẹ̀wọ̀n yẹn tó ti gba leave lọ Monday, mo ti wà ní.
Ẹgbẹ́ bá mi pa ta.
September 12, mo kàn gbọ́, "Mohbad is dead, Mohbad is dead."